Bàbá takú tí Jésù fọ̀rọ̀ ránṣẹ́ sí Olóyè Sunday Igbòho pé lórí ọ̀rọ̀ àwọn banditry tó ń ṣẹlẹ̀ yìí, tó ti ń ṣẹlẹ̀ ní Kwara, tó tún ń ṣẹlẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá yìí, pé kó má dá nìkan ṣàyà gbangba kó lóun fẹ́ tẹ́rí sí o. Kí ló ní bàbá yìí ní kí gbogbo àwọn àgbà Yorùbá kí wọ́n ṣe, kí gbogbo ọmọ Yorùbá ṣe lápapọ̀? Ẹ wo, ìkìlọ̀ rèé o fún Olóyè Sunday Igbòho ṣá. Bàbá yìí, bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ lókè ọdẹ ní Kwara, bẹ́ẹ̀ náà ni ìròyìn tún jáde lórí àwọn tí wọ́n ní àwọn Àmọ̀tẹ́kùn wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bá a ṣe rí gbọ́ tí Àwíkòkò sọnù fọ́nrán. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o. Gbogbo àwọn ọ̀dọ́ ìlú ló ti jáde o, gbogbo àwọn ìyá ló ti ṣe ìwọ́de o lórí àwọn ẹbí wọn tó sọnù, tí wọ́n sì ń ké pe ìjọba, Gómìnà Adeleke, láti gbé ìgbésẹ̀ ní kánmọ́nkóbó ní kíákíá pé eléyìí pọ̀ jù. Ẹ̀yin èèyàn wa, màkànmàkàn màkànmàkàn rèé o. Ibo la mọ̀ tó tún fẹ́ ṣẹlẹ̀ sí báyìí? Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí o? Bàbá takú tí Jésù fọ̀rọ̀ lẹ́nu fọ́nrán lórí ibi tí ọ̀rọ̀ àwọn banditry àti gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ń lọ nílẹ̀ Nàìjíríà. Ẹ gbọ́ ohun tí bàbá yìí sọ nípa Táyé Currency, orin wèrè la fi ń wo wèrè tó kọ níwájú àwọn lọ́balọ́ba. Ẹ gbóhùn lẹ́nu bàbá takú tí Jésù.
Ohun tó ń ṣẹlẹ̀ nílùú Ìlọrin, ẹ jẹ́ n kọ́kọ́ bọ́ síbẹ̀ yẹn lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, àwọn agbénipa, agbénipa mọ́ gbowó lọ́wọ́ ẹni adẹ̀lá níjọba nílùú. Wọ́n dẹ̀ ń wọ̀lú wẹ́rẹ́wẹ́rẹ́, àlàbọ̀rùn ń dẹ̀wù. Olórí àwọn agbésùmọ̀mí sọ fún odidi Nàìjíríà wípé báà bá lọ sinmẹ̀dọ̀, bẹ́ẹ̀nikẹ́ni bá àtàkì àwọn ní káàmpù àwọn, gbogbo Nàìjíríà làwọn máa sọ di lẹ́lẹ̀. Sẹ́rí pé ilé ti yá, ẹjẹ́ á máa palẹ̀ mọ́, ilé ti yá báyìí o, ilé ti yá. Wọ́n ní ní agbègbè kan nílùú Ìlọrin ní Òkè Ọdẹ ni wọ́n tún yà wọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n pa àwọn fìjìláńtẹ́. Kó tó pa àwọn fìjìláńtẹ́ yìí, wọ́n ní wọ́n fi olórí àwọn ará abí kan ṣe atọ́nà pé kó máa darí wọn. Ìyẹn dẹ̀ gbàbọn lọ́wọ́ àwọn fìjìláńtẹ́ torí pé ìbọn sakabula wọn yẹn wà illegal. Wọ́n wá fi ìbọn ti àwọn herdsmen lẹ̀, ìyẹn wà register. Oh my goodness God! Wọ́n ní lẹ́yìn tí wọ́n ṣe lè tán, ẹni ìgbéra ó travel lóru ọjọ́ yẹn mọ́júmọ́ ọ̀sán gangan, àwọn aráabí wọlé, wọ́n pa àwọn aráàlú. Wọ́n tún ti ń sá kúò lágbègbè kan lókè Ọ̀dẹ ní Kwara State. Mọ̀kànmọ̀kàn ló yẹ kàn. Ṣé àwa náà ti gbáradì? Sáà mọ ibi tí ń bọ̀ wá bá wa? Mo wí pé búburú kan ò ní ṣubú lù wá, àrùn kárùn kan ò ní súnmọ́ ilé wa, ṣùgbọ́n gbogbo rẹ̀ ó dọwọ́ ká má dákẹ́, ká lè sọ̀rọ̀. Níjọba bá ní a má sọ̀rọ̀, àìdákẹ́ sì wí, àìwòsùn dáràn. Bá a bá dákẹ́, tara ẹni a máa bá ní dákẹ́ àti dákẹ́ jù. Ìkìlọ̀ mi fún olóyè Sunday Ìgbòho, Sunday Ìgbòho, olóyè Sunday Ìgbòho, wọ́n mọ̀ pé ẹlẹ́ẹ̀mẹ́ta kì í ṣe ti kú o, fún àǹfààní ni. Jọ̀wọ́ torí Ọlọ́run, tá a bá faṣọ ológun dá ọlọ́lá tá a ọ̀nà ẹ tí ẹ ń sọ pé máa jónìṣó, mò ń bọ̀ lẹ́yìn ẹ, wẹ̀yìn ẹ wo àkókò yìí kì í ṣe àkókò tìgbà kan. Ẹ má bá wọn tẹ́rí sí o. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ìgbòho Sunday Májàsọ́lá, mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ́. Ẹ jẹ́ kí gbogbo Yorùbá kán parapọ̀, kí wọ́n mọ̀ wípé àwọn fẹ́ jà, àwọn fẹ́ lé àwọn apanikúò nílùú. Ẹ má ṣàyà gbangba, ẹ má ṣàyà díndín o. Ẹ má jẹ́ oríkì òríkùsàyà díndín tí wọ́n ń kì yín tẹ́lẹ̀. Ẹ má jẹ́ lákòókò yìí o, ẹ má jẹ́ lákòókò yìí o. Gbogbo ẹni bá mọ olóyè Sunday Ìgbòho, kó jọ kó bá mi sí àfídíò yìí, kó kàn wọ́n lára.
Òríkúsàyà díndín, ẹ má jẹ ní àkókò yìí o. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí o. Ẹ kíyèsára ń bẹ̀ yẹn. Nàìjíríà ilẹ̀ àkìtàn, Nàìjíríà ilẹ̀ ìdọ̀tí, Nàìjíríà ilẹ̀ tó jẹ́ wípé a ò mọbi tá à ń lọ, a mọbi tá à ń bọ̀, a mọbi tá a dé dúró. Ọlọ́run nìkan ló lẹ̀mí oníkálukú. Ẹni bá jáde láàárọ̀ tó padà wọlé lálẹ́, ẹ jẹ́ ó dúpẹ́ lọ́wọ́ orí, kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nàìjíríà kì í ṣe ibi téèyàn ṣe ń fọkàn balẹ̀. Béèyàn ọ̀bà ríyàn láàrin jọ́ 4, jọ́ 5, ẹ wo, ẹ̀jẹ̀ kan ti máa ṣe final burial. Tẹ́ bá ń rò wípé ó máa tó dé, ó máa tó dé, ó máa tó dé, ó ṣeé ṣe kára bí ti rìn kọjá mẹ́ẹ̀lì 12. Lórúkọ Jésù, ogun ayé ò ní borí wa. Mo tún wá padà, mo ní kánkànkan ni mo fẹ́ máa sọ. Mo kí bàbá wa Kábíyèsí Ọba Olúbàdàn, bàbá wa Ọládọjà, Ọládọjà, bàbá wa Ládọjà, Rásídì Ládọjà tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Mo kí yín o, àkó ayẹyẹ ọjọ́ ó yẹ amọ́rì, ọkàn wa ó balẹ̀ lórúkọ Jésù. Ìbàdàn di tuntun, ayé wa di tuntun, ilẹ̀ Yorùbá di tuntun. Ṣùgbọ́n ọmọ wa, àbúrò wa olórin ọjọ́ yẹn, mi ò lè ṣàì sọ̀rọ̀ nípa ẹ̀. Ọmọ Ìbàdàn lèmi náà, mi ò gbọ́dọ̀ má sọ̀rọ̀, mi ò gbọ́dọ̀ má sọ̀rọ̀. Orin tẹ́ ẹ kọ yẹn, ẹni ṣèbó ńlẹ̀ àná mọ̀ padà túmọ̀, because kì í ṣe àkókò yìí nìkan lórí yẹn ọjà ńlẹ̀. Ẹ ti forin dógún lẹ̀. Ó ṣẹlẹ̀ nú Bíbélì. Irú orin tẹ́ ẹ kọ yìí náà fi dá wàhálà lẹ̀ láàrin Sọ́ọ̀lù àti Dáfídì. Dáfídì lọ sójú ogun, ọjàgun, ó dé, àwọn olórin wọ́n bá bẹ̀rẹ̀ sí ní dárin. Sọ́ọ̀lù pẹgbẹ̀rún, Dáfídì pẹgbẹgbẹgbẹ̀rún. Inú bí ọba wípé, ẹgbọ́n, ta ni wèrè báyìí? Ta ni wèrè tẹ́ fẹ́ fi wo wèrè? Ọyá ǹsọ ńlẹ̀. Ó bẹ̀rẹ̀ sí lépa Dáfídì káàkiri. Ibẹ̀ ni ẹ ti dá ogun lẹ̀ o. Bàbá olórin Alhaji Táyé Kọ́rẹ́ǹsì, èyí tẹ́ ẹ dálẹ̀ yìí, ogun ni à ń pè é tẹ́ ẹ bá mọ̀. Àwọn kan ní politics ni, pé politician lẹgbẹ́ wọnú. Èèyàn ṣe máa campaign politics níbi tí ọba Olúbàdàn ti ń jẹ? Is it possible? Kò ń ṣe politics. Ohun tó wà nínú èèyàn lọ ti ń pààyàn pa. Ẹ kíyèsí, wèrè la fi ń wo wèrè. Àṣà ni a ti ń gbọ́ tó ti pẹ́, kì í ṣẹnu wọn ló ti kọ́kọ́ jáde. A sì ń gbọ́ láwọn ibìkan lójoojúmọ́. Tẹ́ ẹ bá rẹ́ni tó ń mutí, tó ń mu gbó, tó ń mu oríṣiríṣi àwọn drug, tí ilẹ̀ bá mọ́ láàárọ̀, á sọ fún wọn pé wèrè la fi wo wèrè, ẹ bá mi mú gò kan àbí méjì sí wá. Á wá fi wèrè wo wèrè. Ìyẹn sì nítumọ̀. Bọ̀tí eléyìí tẹ́ ẹ kọ́ yìí, wèrè la fi wo wèrè. Ẹ jọ̀ọ́, ta ni wèrè tẹ́yìn fẹ́ wòsàn? Àṣà ní pẹ̀yìn náà ní wèrè tẹ́ fẹ́ wo wèrè sàn níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wà, níbi tí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé wà, níbi tí àwọn èèyàn pàtàkì pàtàkì wà. Wọ́n wá ṣetán, wọ́n lẹ́yìn àtolórin kan lẹ́ ń ta kàngbọ̀n, wọ́n fẹ́ gbaṣẹ́ orin lọ́wọ́ yín. Àá, bó bá wá jẹ́ bẹ́ẹ̀, ṣébẹ̀ yẹn ni carnival tẹ́ẹ̀tì kọrú orin yẹn? Ṣébẹ̀ yẹn ni bar tẹ́ẹ̀tì kọrú orin yẹn? Ṣébẹ̀ yẹn ni orí media àbí inú àwo orin yín tẹ́ẹ̀tì kọrú orin yẹn? Wọ́n lẹ̀ sí sọ pé ẹ mọ tẹ́ ń ṣe. Mo rí ọmọ yín honourable náà, àwọn náà jáde ta, wọ́n ní ẹ mọ nǹkan tẹ́ ń kọ. Ó kù púpọ̀ káàtó. Ta ní wèrè? Kábíyèsí ni àbá rẹ wa? Ta ní wèrè? Gómìnà ni àbáwọn tó wà ń bẹ̀? Ta ní wèrè tí wèrè fẹ́ wòsàn níbẹ̀ yẹn? Ó bù wá kú lọ́pọ̀lọpọ̀ nílùú Ìbàdàn. Àwa tá a làṣà, tá a lórin, tá a lohun gbogbo lọ́dọ̀, kí ló dé káti ẹ̀ ní bọ́yá wọ́n ti wò wípé ẹ̀yin wà nílùú Ìbàdàn, àwọn olórin tó kù jáde lọ kúrò nìbàdàn, wọ́n lọ ń kọrin níta, wọ́n wá ní kẹ́ ẹ dilé mú. Wọ́n wá fẹ́ lo olórin méjì mẹ́ta, ẹ bọ́ sórí stage. Ìgbà táwa mọ̀ tí àwọn èèyàn ń kọrin, àwọn olórin gidi gan, Olórin gidi, yes, I repeat, olórin gidi, torí kò fẹ́ẹ̀ sọ olórin gidi mọ́. Ọ̀pọ̀ olórin tó wà ní ìsìn, ṣáàṣù wèrè àdúgbò ó lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin olórin, ìbá má ṣe bẹ́ẹ̀, èyí ó ti gbé ọjà, ojú ẹ̀ ó ti ràn, tó jẹ́ wípé wèrè la fi ń wo wèrè gan. Bí wàhálà bá ṣẹlẹ̀, olórin gan lè tọ́ bá kò kọ́ yọ̀bọ̀n kó yọ oríṣiríṣi. Ó kù púpọ̀ káàtó sà. Olórin bá di orí stage nígbà tá a mọ olórin lólórin tí ò tiẹ̀ wá jẹ́ pé lóò ti làjú tẹ́lẹ̀ yìí, wọ́n á kọ́kọ́ júbà Ọlọ́run, wọ́n á júbà àwọn èèyàn, wọ́n á kí àwọn èèyàn pàtàkì ìlú tán ti wá ṣeré yẹn, wọ́n á júbà ìlú yẹn, wọ́n á kí ìlú yẹn, wọ́n á kí ìlú yẹn, wọ́n á pe oríkì ọba tó pè wọ́n, wọ́n á kì délé délé délé, orí ọba ó wù. Tó bá náwó tán gan, á tún pe àwọn ẹrú ẹ̀ pé kán lọ gbé aṣọ wá, kán lọ gbé oríṣiríṣi nǹkan wá. Ah, Aláàjì, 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 eléyìí tẹ́ ẹ ṣe yìí, ó kù púpọ̀ káàtó. Ṣé ká mọ̀ tanra wa? Èmi ò ní yín tàn. Ó kù gan, ó kù púpọ̀ káàtó. Ẹ lọ tún bẹ̀ ṣe kẹ́ tender apology. Ẹ kàn tún lọ sí sómi, ẹ tún rangun, ẹ tún sọ pé ń tẹ́ ẹ sọ ó yé yín. Àá bára alẹ́ bá mọ̀ ọ́ lámòdì, wèrè gidi lára àtà ó pé o. Ẹ jọ̀wọ́, torí Ọlọ́run, ẹ ti fẹlẹ́ ìdá wàhálà alẹ̀. Ṣé APC ní wèrè ní àbí PDP? Wèrè wo ló ń wo wèrè? Ẹ ti dá wàhálà lẹ̀, ẹ ti dá wàhálà lẹ̀, ẹ ti dá lẹ̀. Ẹ jọ̀wọ́, torí Ọlọ́run, ẹ lọ ṣe àtúnṣe. Àwa gẹ́gẹ́ bí wòlíì, ìránṣẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ dákẹ́ nígbà tí ìlú bá ń gbóná tàbó ń tutù. Ohunkóhun tá a bá rí, a gbọ́dọ̀ sọ. Ó kù púpọ̀ káàtó. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ lọ ṣe àtúnṣe.
Èèyàn wa, kí lẹ rí sí? Ẹ ti gbóhùn lẹ́nu bàbá Takú ti Jésù lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Kwara lókè ọdẹ àti èyí tá a sọ nípa ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, nípa àwọn Àmọ̀tẹ́kùn. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, ẹ dá sí o. Kí lè ròyìn? Ẹ jẹ́ kí fọ́nrán yìí kó kalẹ̀ kó kakò. Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. I love ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.